Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Razak Àyìnlá Kọ́láwọlé Kébé Kwara, bàbá wa máa bọ̀ níwájú sà. Mo ní màláìka náà níbẹ̀. Ọmọ wẹ́wẹ́ ẹ máa bọ̀ tí àti awẹ́wẹ́ ẹ máa bọ̀ níwájú sà.
Boss of the bosses, Ifá ńlá la rí ọ. Irọ́ mi ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jọ̀ọ́. DJ, please be seated. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no time to check time. Ẹ jọ̀ọ́, kò sí time. Alájà Oyinboyin, ìyá mi, mo kí yín. Bàbá lábúlé, èbúté àríyá, mi ò ní wá yín tì. Ṣínà tó lóun kì í ṣe ṣìnà, àrẹ̀mọ kábíyèsí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ lọ sórí raffle draw. Ẹ bá wa lọ sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Bá dùn àbágbà tó apá aládùn kì í ká. Ẹ ṣé o, ẹ ṣé o. Wáyé Ọlọ́run, àwọn òyìnbó padà sáwọn ọmọ ọmọ náà lọ́wọ́. Wáyé Ọlọ́run wà. Olúfimọ́ Royal Parliament ó pọ̀. Látàrí my brother ó ṣe dáadáa lálùbárí ọmọ wẹ́wẹ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ mi ni confirm. Wẹ́wẹ́ na my person. Ah, no be today o. Ẹ ṣé, brother mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn ká lè tẹ̀síwájú. Gbóge Mushin, gbóge Dádékọ́, ọmọ gbóge ráyè worldwide. Ìyẹn ọmọ ayé, Askari number one. Zico Wonder Mọ́gàjì.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin cameraman yẹn, kò ní dáká máa embarrass ara wa. Gold mine, gbogbo yín pátá, kò ní dáká máa embarrass ara wa. Ẹ jọ̀ọ́, everybody, ẹ fi bẹ̀rẹ̀ lẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ tẹ́ dúró yẹn, kúrò lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ fi bẹ̀yẹ lẹ̀. Tí wọ́n bá sọ lẹ́ẹ̀kan sí i, wọ́n bá ṣẹlẹ̀ sí kẹ́ faramọ́, ẹ fi bẹ̀yẹ lẹ̀. Ẹ jẹ́ ká discipline ara wa náà. Ah ah.
Ifá lọ́wọ́ jagun lẹ́kùn jòkó. Àbẹ̀kẹ́ àdè ìrìn wa ẹ̀sìn alájà àbúrò mi dáadáa. Ẹ tí ò bá ní kọ̀kọ́ ṣe ń bí Yọmí má tẹ́lẹ̀ àkọ́ máa bọ̀ mí torí ọlọ́wọ́ gba microphone mi tí kò bá ṣe sọ́jú wà á tí ẹ̀mí ìgbà tí wàá fi ẹjọ́ tó bá ọkẹ́. Ẹ jẹ́ kí Yọ̀mí dé kó àkọ́sí program. Mágàjì Adéyínká.
Now, àwọn kan, àwọn Fuman Ọjọ́ zone, wọ́n ní special presentation tí wọ́n fẹ́ ṣe fún national president àti state governor. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní káàdì lọ́wọ́, ẹnà káàdì yín sókè kí wọ́n. Lucky for the winner, ẹ kú lucky for the losers. Wọ́n ti pick àwọn numbers kan, a kàn máa pe àwọn numbers yẹn. Tá bá ti pè wọ́n randomly, ìwọ tí náà káàdì ẹ bá wà lọ́wọ́ ẹ̀, wàá jáde, wàá dẹ̀ wá gbé ẹ̀bùn. We are expecting K1 the Ultimate, Arabambi number one, King Wasiu Ayinde Marshal, ọmọ ọdún ṣàgbọ́lá ògọ́jì, ọmọ ọba rìn ilẹ̀ mì tìtì, ọmọ òkóbì fóṣìkà kóṣìkà kó fẹ́ràn ara ẹ̀ máa wúre. Akí ìwọlé ìbẹ̀rù sínú fóònù. Olú ọmọ àjùlọ àgbà akí abọ́bagún àgbógbó ilẹ̀ Yorùbá, Paramount King of Music, PK Falls. Fílẹ̀ Abbas Akande Obesere, Papa Tọ́sílẹ̀, ìbẹ̀rù sínú fóònù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ẹ lọ jókòó náà. Sọ́dún gbàdá bá ń ká ọba sá kọ́ máa kí gbogbo eléyìí. Master of ceremony, please come over. Ìfẹ́ hallelujah. Owó DJ Gọ́nà. Ọ̀gá wa, general manager, Pastor Taiwo Akínsọ́lá, wọ́n ní wọn fẹ́ nìkan.
Ẹ̀gbọ́n mi kàwé Àyìnlá, gbogbo Kétu, mo kí yín o, èyí làrẹ́ tó dúdú ẹ́ńbónì. Ẹ jọ̀ọ́ pápápá, mo rò pé ẹni sùúrù ẹ jẹ́ ọ̀gá wa. Ẹ bá ń pè mí Ọtúndé Dàmẹ́ńdà wa. Ó pọ̀, àwọn ọ̀jọ́ ṣe bẹ́bẹ́ Fuman Ọjọ́ zone, wọ́n ṣe bẹ́bẹ́. Wọ́n ní there is a very special presentation for the national president, His Excellency Alhaji Sikiru Lai Agboola SK Sensation, àti the state governor of Fuman Lagos State Chapter, His Excellency Mayor Tunde Damendra. Ẹ jọ̀ọ́, ta ló máa gba máìkì lórúkọ Ọjọ́ zone tó máa ṣe presentation pápápá? Fuman.
Fuman ilé aláyọ̀, àwa Ọjọ́ zone a rí effort president àti state governor wa. Ó láṣẹ wo pé tí èmi wọn try o, but ẹ mọ̀ nǹkan máa ń lọ síwájú and tábàwọ̀ governor náà, àwọn tó ti ṣe governor rẹ̀, àwọn náà try, wọ́n try gan. Ṣùgbọ́n nígbà tí governor débẹ̀, ẹ̀rí pé president máa ń pè wọ́n ní game changer, game changer ni máa ń pè wọ́n. So wọ́n láṣẹ wọ́n pé wọ́n deserve award, because tá a bá fún wọn ní award, tá a bá fún wọn ní award, kò dáa rárá. Mo kọ orin kan tí mo ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ Fújì, Àyìndé Barrister ló dá Fújì sílẹ̀, Damendra ló dá Fújì festival sílẹ̀, ẹ bá wa fún wọn látẹ̀wọ́. So ẹ Má bínú pé award kéré. I appreciate you, sir, both president and governor. Thank you, sir. I appreciate you.
Ẹ ṣe gan. Adúpẹ́ lọ́wọ́ president wa pé gbogbo tó ń ṣe là ń rí tàbí pé ó ń yàtọ̀ lágbára wá tó máa yàtọ̀ sí dáadáa. Ẹ ṣe bàbá wa tó ní ìfẹ́.
Thank you, thank you. Ẹ jẹ́ ká máa kí aláìlú àkáàbọ̀ King Sulaiman Alao Madiba, King Àwòkọ́ Fújì aláìlúwà, King the Pride, pé wọ́n káàbọ̀ sáàrin wa. Ẹ̀gbá àtúntò ọmọ ajígbódù, ọmọ èpè ọjà, ọmọ olóhùn òdùrú, ọmọ ajífẹ́ pé ṣe lé ọmọ náà wá lè nílé òun ọmọ ẹ̀fọ́rọ̀jọ́ epo. Kezwan the Pride, Aláìlúwà in the house, King Sulaiman Alao Adekunle Madiba. Ẹ̀yin tàláìlúwà, ẹ pariwo wáá. Ẹ̀yin tí wẹ́wẹ́ ànábì, ẹ pariwo wáá. Ẹ̀yin tí sidophobia, ẹ pariwo wáá. Ẹ̀yin tó ṣùpá Saheed, ẹ pariwo wáá. Ẹ̀yin tí báwa sí Pasuma Wonder, ẹ pariwo wáá. Ẹ̀yin tí Sashina Akànní Sọ̀fìn, ẹ pariwo wáá. Ẹ̀yin tí bàbá wa jẹ́jẹ́ Akànní ti Nàìjíríà, ẹ pariwo wáá. Ẹ̀yin tí Dr. Adébádé Àyùbá, ẹ pariwo wáá. Ẹ bá fẹ́ kí n tó dákọ̀ òun kó bá ń kó.
Ìgbà kan lè ní sùúrù mọ́tò.
Gọ́ọ̀nà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.